Nínú ìwé Olówàásù orí 7 ẹsẹ̀ 2, ẹ̀mí Ọlọ́run wí ó dáa láti lọ súlé ibi kan tí ṣọ̀fọ̀ ju ibi kan tí ṣàsè kàn ṣe òpè fún ní jíjẹ yàtà yòtù. Ọ̀fọ̀ èṣù kọ̀nìyàn wà ẹ́ mọ́ra, kọ̀nìyàn gbàdúrà wí kẹ́yà ṣẹ̀hún. Ṣùgbọ́n ọlẹ́ wàásù nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run ó dàbí àmọ̀ràn wí kọ́ bá níbi méjì lílọ kàn ń pè ọ́ sí. Ọ̀kan bóyá bí ìgbéyàwó kìtì ọ̀nà ìyá yìí ọ máa ṣe àyè sọ́rùn. Èkejì, ibi kan tí ń ṣọ̀fọ̀ bóyá ọ̀nìnì ìṣẹ̀lẹ̀ ṣẹ́kù kò dùn ráyé yíyẹ, kì í ráyé yà kí, èèyàn ya kí ìbátan rẹ̀. Kéèrèdí kò mú gbani lámọ̀ràn láti yan ibi ọ̀fọ̀ ni, nítorí pé ibi ayọ̀, ibi àsè, ibi àpèjẹ, ọ̀pá ẹkún àṣehànra, òwà ẹtẹran ọra, òwà kámúnigbàgbé ọra ọni, ayọ̀ òfegè, ayọ̀ kẹ́ẹ̀tọ́jọ́. Ṣùgbọ́n ibi ọ̀fọ̀ ni ajá kò jẹ́ á fún aláǹfààní láti rẹ ọkàn ra sílẹ̀. Àtẹ̀rí ọkàn ra ba. Ṣé wọ́n rò wọ́n gbà péréte kọ̀nìyàn á lò níbi kan tí yà kí opó àbí ọmọ rẹ̀? Ọjà àkókò kan jẹ́ pé ọ̀nìyàn máa ń ronú nípa èyí ọra rẹ̀, òpin ọra rẹ̀ lé ọ̀kan bí ijọ́ sèyí sẹ́yìn bá. Ibi mò ń dé bá, níbi kan tí í ṣe òsìkú ni pé wọ́n ti bu iyẹ̀pẹ̀ sórí ọ̀nìnì. Mo rí ó náà wí ìjọ kan náà la ṣe tèmi bí tọ̀ní. Wọ́n ní kàn ń da yẹ̀pẹ̀ lé lórí wa, ojúgbẹ́ làyà. Ṣé mo sùn ọ̀jú ni? Ó pe ọkàn mi á sínú ìrònú. Ṣé orí kọ́ bá lọ síbi ọ̀fọ̀, aràn létí gbangba wí, òkú dájú o, wí èsì ààyè mọ́ lọ nínú ọ̀ra kẹtìrá kò rí kọjá ká, kẹ̀ halẹ̀ ká, wẹ́ẹ̀ mọ̀ mí ni, èmi lọ ní bá bá bá. Òkú òun náà gbèyí ọ̀ràn. Irú bẹ́ẹ̀ ni ibi ọ̀fọ̀, ó pera ní sí ìwà, ó pe ọkàn nìyẹn sí ìwà òtìjú. Irú bẹ́ẹ̀ ni ẹ rán létí wí, àjèrè iṣẹ́ ra o. Wí ìyá ọ̀rara náà tí a béèrè ṣe ká ti lo ayé ra. Ulé ọ̀fọ̀ ó wá ṣe ojú ra ẹ sí káyé gan kẹ́ ti rí, káyé gan kẹ́ ti mọ̀. Ẹ rán létí wí àkókò lè yí o láti ṣírò ayé ra àti irúgbé ayé kàí gbé. Ẹ rán létí wí àkókò ìbínújẹ́ ni gan lọ́kàn ra na mú wá sí ipò kan dára jù. Kí inú ènìyàn bá bàjẹ́, nígbà kan ènìyàn bá ríra kẹ́ ṣọ̀fọ̀, ó máa ń fa ọkàn ra á sí ipò kan dára jù. Ọkàn ènìyàn á dá ọ dúró nípa lílépa, nípa mímọ́ fa kété o asán ayé àti ìgbéraga ayé. Jíjẹ gan ẹ́ are ni jíjẹ débi pé ọ̀nìyàn wo fẹ́ da ọtí sáyà. Nítorí pé à ronú nípa òpin ra. Ẹjọ́ sòjú bí ọ̀fọ̀ gbèyí àbí ibi àsè, ibi àpèjẹ lè yá ọ lórí. Ẹ sọ nípa òkú arúgbó, ẹ sọ̀fọ̀ níbi òkú arúgbó, ṣíṣàjọyọ̀ ayé gan lárí pé yìí ni. Ṣùgbọ́n kó lọ síbi kó gbọ́ wú ṣẹlẹ̀, kó jẹ́ pé àyà kí opó àbí lọ́kùnrin àbí opó ní ọbìnrin àbí ibi patí aláyọ̀ lówélé ká èso burú lébẹ̀ o. Kó bá yọ̀, bí ènìyàn wí ká bá ọ yọ̀. Ṣùgbọ́n ilé ọ̀fọ̀ ó sàn ju ibi Ṣe lọ. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán ọ̀fọ́ àṣẹ ọ́ o, ṣùgbọ́n kíyèsí wí ayé kan ṣoṣo kọ́ ní níjọ́ kan á sópin. Ṣé wọ́n fi máyé rẹ̀ kí Jésù kọ́ba yóò yayọ̀ ayérayé ẹ lọ́rẹ̀.